Arákùnrin àti arábìnrin, ẹ kú ojúmọ́. Ojúmọ́ ayọ̀ ló máa já sí fún yín lọ́jọ́ tòní.
Àmín.
Ọjọ́ òní yóò sì dùn fún yín.
Àmín.
Ẹ ó ra àánú gbà.
Àmín.
Orísun ojoojúmọ́, orí ọ̀rọ̀ wa fún ọjọ́ tòní, àṣírí dídi ńlá ní ayé, àṣírí dídi ńlá ní ayé. Lórúkọ Jésù, wàá di ńlá.
Àmín.
Àwọn ọmọ rẹ ó di ńlá.
Àmín.
Ọkọ rẹ ó di ńlá.
Àmín.
Aya rẹ ó di ńlá.
Àmín.
Iṣẹ́ tó ń ṣe yẹn gan, lórúkọ Jésù Kristi, Olúwa ó sọ ọ́ di ńlá fún ọ.
Àmín.
Lẹ́nu iṣẹ́ rẹ, Olúwa ó fàyè gbà ọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí fún ọ lórúkọ Jésù.
Àmín.
Ibi kíkà wa fún ọjọ́ tòní la mú láti ní ìwé Sámúẹ́lì orí 5, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6. Sámúẹ́lì kejì orí 5, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6. Ará nínú Olúwa, gẹ́gẹ́ bí ibi tí a kà lọ́jọ́ tòní, a rí i pé ní kété tí Dáfídì gun orí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba lórí Ísírẹ́lì, ó ṣe ìpinnu tó lágbára nípa jíjáde kúrò ní gúúsù Palẹ́stínì tí ó jẹ́ ìpínlẹ̀ ẹ̀yà tirẹ̀, ó sì lọ sí apá àríwá. Dáfídì rí àtìlẹ́yìn àwọn ará gúúsù àti àríwá nípasẹ̀ ìpinnu àti ìgbésẹ̀ tí ó gbé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa ń nira fún ènìyàn láti gbé ìgbésẹ̀, ṣùgbọ́n tí ènìyàn bá kọ̀ láti gbé ìgbésẹ̀, arákùnrin wa nínú Olúwa, ó máa ṣe kíni? Ó máa le koko.
Bẹ́ẹ̀ni.
Irú ẹni bẹ́ẹ̀ lè ṣe kíni? Ó lè dúró sójú kan. Then irú ẹni bẹ́ẹ̀, ìbùkún tó yẹ kó tẹ̀ lọ́wọ́, ó lè má tẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Tí arákùnrin Dáfídì tá a fi jẹ ọba yìí, tí kò bá gbé ìgbésẹ̀ yẹn, kò ní di ńlá o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì ni bá a ṣe fàyè gbà, a ò ní fi àyè gbà. Ìgbà mìíràn wà, a nílò láti gbé ìgbésẹ̀ èyí tó dàbí ẹni pé ó nira, ṣùgbọ́n ó máa ṣe kíni? Ó máa já sáyọ̀. Ara àwọn àṣírí bí ènìyàn ṣe lè di ńlá nínú ayé nìyẹn. A rí i pé Dáfídì rí àtìlẹ́yìn àwọn ará gúúsù gbà àti ti àríwá nítorí pé ó ṣe kíni? Ó gbé ìgbésẹ̀. Ìwọ náà gẹ́gẹ́ bí ẹnìkan, o nílò láti gbé ìgbésẹ̀, Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́. A rí i pé ó jọba, ó sì ṣàkóso lórí Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó wà ní ìṣọ̀kan. Dáfídì sì ń pọ̀ sí i. A sọ pé ó ń ṣe kíni? Ó ń dínkù o, ó ń ṣe kíni?
Ó ń pọ̀ sí
Ó ń pọ̀ sí i nítorí tí Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú rẹ̀.
Pẹ̀lú rẹ̀.
Ọlọ́run àwọn ọmọ ogun yóò wà pẹ̀lú rẹ̀.
Àmín.
Yóò wà pẹ̀lú ọmọ rẹ̀.
Àmín.
Yóò wà pẹ̀lú aya rẹ̀.
Àmín.
Yóò wà pẹ̀lú iṣẹ́ rẹ̀.
Àmín.
A ní ó mọ̀ pé Olúwa ti fi ìdí ìjọba òun múlẹ̀ lórí Ísírẹ́lì àti pé ó ti gbé ìjọba rẹ̀ ga nítorí Ísírẹ́lì ènìyàn rẹ̀. Ọlọ́run ṣe kíni? Ó gbé ga.
Ó gbéga.
Nítorí Ísírẹ́lì Ènìyàn rẹ̀.
ènìyàn rẹ̀. Kókó kan wá wà ńbẹ̀ o, yẹ ká kíyèsí. Òun náà ni pé Dáfídì mọ orísun agbára àti ìṣẹ́gun rẹ̀ wípé inú Ọlọ́run ló wà.
Inú Ọlọ́run ló wà.
Nínú gbogbo ìgbìyànjú rẹ̀, kò sọ wípé tọlọ́run báwo.
Ènìyàn bá ti ní tọlọ́run báwo.
Ó ti tán fún Olúwa rẹ̀.
Èyí tí a tẹ́.
Ó ti tẹ́, ó tiẹ̀ ti tẹ́. Ìṣepá tẹ́, ó ti kàbùkù.
ó ti Ó ti kàbùkù.
Ó ti kàbùkù. Dáfídì ṣàkíyèsí yìí wípé gbogbo àṣeyọrí yòówù tóun ò bá ṣe, inú Ọlọ́run ló wà.
Inú Ọlọ́run
Ó wá dúró ti Ọlọ́run yìí gbágbáágbá torí pé ó mọ̀ dájú pé àṣírí àti dé ńlá ọwọ́ Ọlọ́run nìkan ló wà, kò sí lọ́wọ́ ènìyàn. Lójú ayé rẹ̀, lórí gbogbo ìgbìyànjú ọ̀gá rẹ̀ Sọ́ọ̀lù, pé bí Sọ́ọ̀lù ṣe gbìyànjú tó láti di ńlá, ó jábútẹ́ mọ́ lọ́wọ́ ni o. Torí pé Sọ́ọ̀lù kò fi tọlọ́run ṣáájú. Ó sọ wípé tọlọ́run báwo.
Báwo.
Ó lo ọgbọ́n ara rẹ̀, ó lo òye ènìyàn. Dáfídì sì kọ́ ẹ̀kọ́ yìí, ó rí àṣìṣe ọ̀gá rẹ̀ Sọ́ọ̀lù, ó ṣe àtúnṣe yìí nínú ara rẹ̀. Ó sì rí àrídájú ní pé òun ò dín ńlá nítorí pé ó sì tẹ̀lé ìlànà, ó tẹ̀lé ìtọ́ni, ó sì kíyèsára pẹ̀lú, kì í sì ṣe àwíjàre, kì í ṣe àwáwí. Dájúdájú Dáfídì sì di ńlá lóòótọ́.
Ó di ńlá.
Bó ti ń wò mí, kẹ́kọ̀ọ́ gidi lára Dáfídì o. Ènìyàn bíi tiwa ni, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn rẹ̀ nítorí bó ti rin ìrìn àjò tirẹ̀ ni. Ó rí i pé àṣírí dídi ńlá Kò sí lọ́wọ́ ènìyàn, kò sí lọ́wọ́ owó, kò sí lọ́wọ́ ipò, kò sí lọ́wọ́ agbára gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ènìyàn ti gbàgbọ́. Ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Ọ̀rọ̀ Ọlọ́run tilẹ̀ wípé kò sí ẹni tó rí ohun kan gbà láì ṣe pé a fi fún un láti ọ̀run wá. Dáfídì ní òye yìí, ó sì dì mọ́ Ọlọ́run, ó rọ̀ mọ́ Ọlọ́run, kò fi ọ̀rọ̀ Ọlọ́run ṣeré. Ìdí nìyí tó fi di ńlá ní gbogbo ọ̀nà rẹ̀. Gbogbo ogun tó ń jà bó ti pọ̀ tó, kò pàdánù ogun, torí pé ó máa ń fi ìrìn àjò rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ìwọ náà fi ìrìn àjò rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ìrìn àjò òwò tó o fẹ́ dẹ́sẹ̀ lé yìí, fi lé Ọlọ́run lọ́wọ́, nípa rẹ̀ ó sì di ńlá. Ìrìn àjò ilé iṣẹ́ tuntun tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí, tó bá ti fi lé Ọlọ́run lọ́wọ́, nípa rẹ̀ náà Ọlọ́run yóò sọ di ńlá. Kò sí ìrìn àjò tó fi lé Ọlọ́run lọ́wọ́ tí máa ń jábútẹ́ tàbí tí máa ń jákulẹ̀. Ṣùgbọ́n kọ́ ẹ̀kọ́ láti máa fi ìrìn àjò rẹ lé Ọlọ́run lọ́wọ́, àṣírí ńlá ni. Dáfídì rí àṣírí yìí, ó sì fi sí ọwọ́ òsì, kò fi jẹun. Ìrìn àjò tó tọ̀ nìyí ló jẹ́ kó di ńlá. Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àṣírí tẹ̀ ń tó ń sọ yẹn, mo rí nǹkan kan níbẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀ nínú orin Dáfídì, Sáàmù yẹn, orí 51, a rí i pé ó mọ àṣírí ńlá pẹ̀lú Ọlọ́run. Ó mọ bí èèyàn ṣe bá Ọlọ́run rìn. Tí sáì tí Dáfídì tó bá ti ṣe kíni, tó bá ti ṣẹ̀, á Ọlọ́run lọ, á lọ bẹ̀bẹ̀.
kíákíá ni yóò bẹ̀bẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó tiẹ̀ sọ nínú sáàmù rẹ̀ kan, ó ní rántí, ó rántí ẹ̀dá wa, ó rántí pé erùpẹ̀ ni wá, bí ìtànná ewéko ìgbẹ́ tó gbilẹ̀ lówùúrọ̀ tó sì kú ní ìrọ̀lẹ́. Pé Olúwa rántí pé èèyàn ni wá, a kì í ṣàǹgẹ́lì, ó dá wa léènìyàn, àbùkù wà lára wa, àìtó wà lára wa, àìyẹ́ wà lára wa, níwọ̀n ni kó máa bínú sí wa mọ́. Torí pé tá a bá ti ṣẹ̀, tá a bá sì ti tọ̀ ọ́ wá, tá a sì bẹ̀bẹ̀, ìwọ náà ní láti dáríjì náà ni. Dáfídì ní ẹ̀dá kan tó rí àṣírí yìí, tó sì ní àǹfààní láti bá ọ̀rọ̀ Ọlọ́run tàkúrọ̀sọ débẹ̀. Pé èèyàn ni mí ló jẹ́ ń ṣekú pa Ùráyà, ṣùgbọ́n nísìnyí mo ti wá, mo ti bẹ̀bẹ̀, mi mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ lórí àṣà àti ìṣe ni nígbà ayé tiwọn. Gẹ́gẹ́ bí ọba, ó gbúdọ̀ fi agbára rẹ̀ hàn. Ọba a máa gbẹ́sẹ̀ lé ìyàwó, a máa gbẹ́sẹ̀ lé ilẹ̀, a máa gbẹ́sẹ̀ lé ọrọ̀, a máa gbẹ́sẹ̀ lé ohun ìní. Òun ló jẹ́ kóun náà rò pé òun náà lè gbẹ́sẹ̀ lé ìyẹn, ó lè gbẹ́sẹ̀ lé ìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó yé wípé àfààyè gbà ẹ́ débẹ̀. Ẹ́ nígbà tó o ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wà nígboro tó yẹ kó o lè nawọ́ mú, kì í ṣe ẹyọ kan ṣoṣo tẹ́lòmíràn ní tó gbójúlé ló ti yẹ kó o lọ mú. Ìwà tó wù yẹn nígbà téèyàn jálé onílé bo tiẹ̀ ni. Nítorí náà ó sì jìyà sí i. Ó sì rí ìbáwí yẹn, ó gbà wọlé, ó sì ṣe àtúnṣe. Ìdí tí Dáfídì fi di ńlá nìyẹn. Tíwọ náà bá fẹ́ di ńlá, ẹni tó bá ń bá ọ wí níbi iṣẹ́, bó ṣe ìgbọràn sí ohun tó ń bá ọ wí sí, ṣe àtúnṣe, ó sì di ńlá. Èèyàn kì í dédé di ńlá láì ṣe pé kọ́kọ́ di ọmọọṣẹ́.
Ó di ọmọọṣẹ́.
Dáfídì kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ lábẹ́ ọ̀gá rẹ̀ Sọ́ọ̀lù. Ó fi ara balẹ̀ ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀kọ́ tó kọ́ láti yọ èyí tí ò bá da kúrò. Tó bẹ́ẹ̀, nígbà tọ́lọ́run rí ìgbé ayé rẹ̀, Ọlọ́run yàn ní ọba wípé eléyìí gan ló tọ́ láti darí àwọn ènìyàn òun. Ohun tọ́lọ́run rí inú ayé rẹ̀ nìyẹn. Ìdí tọ́lọ́run sì fi sọ ọ́ di ńlá náà nìyẹn. Kẹ́kọ̀ọ́ yìí pẹ̀lú, ìwọ náà yóò sì di ńlá lórúkọ Jésù.
Arákùnrin àti arábìnrin, tó o bá mọ̀ pé o fẹ́ ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí bàbá wa nínú Ọlọ́run ti sọ, kẹ́kọ̀ọ́ lára Dáfídì ọba. Ó ṣàṣeyọrí, ó sì di ńlá nítorí pé ó tún ní ìbọ̀wọ̀ fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwọ náà ń bọ̀wọ̀ fún ẹnìkejì rẹ? Ṣó ń bọ̀wọ̀ fún òbí rẹ? Ọ̀pọ̀lọpọ̀ ni ò tiẹ̀ ní ìbọ̀wọ̀ fún òbí gan mọ́ lákòókò yìí. A sì rí i pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa, ó ní ẹni tá à ń báwí tó ń warùn kì, ó ní yóò parun lójijì Láìsí àtúnṣe pẹ̀lú.
Yóò parun lójijì láìsí àtúnṣe pẹ̀lú. Àbámọ̀ tilẹ̀ ń dúró derú ẹni bẹ́ẹ̀.
Ó ń dúró dè o. Mo fẹ́ rọ̀ ọ́, wọ́n ní ọmọ wọ mọ́ńkì èyí tó ń wọ̀ tó ń sí gbogbo ara lẹ̀ mọ́, wọ́n wọ̀ yẹn mọ́, yí padà, Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́.
Olówó òun lòún fi rà á.
Owó ẹ̀ ló fi rà á. Owó ẹ̀ wá lè mú kó jẹ ìyà, kó sì tún pàdánù ìjọba ọ̀run.
Kì í tiẹ̀ ṣe ìyà nìkan. Bẹ́ẹ̀ ni o.
A rí i pé Ọlọ́run ṣàpèjúwe Dáfídì gẹ́gẹ́ bí ẹni bí ọkàn òun. Ṣé ìwọ náà jẹ́ ẹni bí ọkàn rẹ̀? O nílò láti jẹ́ ẹni bí ọkàn rẹ̀. Nígbà tí ó dàbí ẹni pé Dáfídì ní àǹfààní púpọ̀ láti gba ẹ̀mí Sọ́ọ̀lù, kò lo àǹfààní tí kò tọ́. Ẹlòmíràn tó bá ti rí àǹfààní kan, á lò ó láìtọ́.
Ẹlòmíràn á ní pé sọ bí òun ló wà nípò, á lu ọwọ́ agbára, á lò lé ọmọ ẹ̀yìn rẹ̀ lórí. Ẹlòmíràn á lu ọwọ́ agbára, á fi gbé ẹsẹ̀ lé ilẹ̀ tí kìí ṣe tẹbí rẹ̀. Ẹlòmíràn á lu ọwọ́
Ohun tí Dáfídì tiẹ̀ jìyà sí gan nìyẹn. Ó gbẹ́sẹ̀ lé aya aláya tí kìí ṣe tiẹ̀, ó sì jìyà sí.
ṣe títí ẹ̀, Ó jìyà sí i.
Ó jìyà sí.
So tí wọn náà ò bá fẹ́ jẹ irú ìyà báyìí, wọ́n lu ọwọ́ agbára o.
Tó bá sì fẹ́ di ńlá pẹ̀lú, má ṣe kọwọ́ bọ ohun tí kìí ṣe tìrẹ. Ohun tí tó bá ti yàtọ̀ sí ìfẹ́ ti Ọlọ́run, sá fún. Má ṣe lọ́wọ́ sí ohunkóhun tàbí iṣẹ́ tí yóò gbà ọ́ kúrò lọ́dọ̀ Ọlọ́run. Má ṣe lọ́wọ́ sí, má bá wọn dá sí, kó má bàa pàdánù ayọ̀ àti ìbùkún tó wà nínú ṣíṣe Ọlọ́run, àti pàápàá jùlọ kọ́lọ́run bá lè sọ ọ́ di ńlá. Kì í ṣe ọgbọ́n orí ní sọ ní di ńlá o. Ipò kọ́ ló sọ ní di ńlá. Agbára kọ́ ló sọ ní di ńlá. Ọlọ́run nìkan ló sọ ní di ńlá. Ọ̀pọ̀ ló rò pé òun di ńlá lónìí, ṣùgbọ́n tó ń jìyà abẹ́lé. Nínú ọkàn rẹ̀, òun mọ̀ pé òun ò di ńlá, ṣùgbọ́n lójú ọ̀pọ̀ ènìyàn, wọ́n rò pé ẹni ńlá ni. Ọlọ́run ń jẹ níyà lọ́wọ́lọ́wọ́. Má ṣe fara rẹ wé wọn o. Ẹni tí Ọlọ́run nìkan bá sọ di ńlá nìkan ló ń di ńlá.
Ló ń di ńlá.
Ìbùkún Ọlọ́run nìkan ló mú ní là láì fi làálàá kún. Olúwa yóò sì wà pẹ̀lú rẹ̀.
Àmín. A rí i pé Dáfídì lè má jẹ́ ènìyàn pípé, ṣùgbọ́n ó jẹ́ ọkùnrin tó ṣe kí ni o, tó bẹ̀rù Olúwa, tó sì bá a rìn tọkàntọkàn. Ìwọ náà nílò láti bá Ọlọ́run rìn tọkàntọkàn. Tó o bá ti mọ àṣìṣe rẹ, yára kánkán padà sọ́dọ̀ Ọlọ́run, kó o tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Wọ́n sọ yìí pé Ọlọ́run ò lè rà ọ́ padà. Wọ́n sọ yìí pé Ọlọ́run ò lè dáríjì ọ́. Wọ́n sọ yìí pé ẹ̀ṣẹ̀ yẹn tóbi jù. Kò sí ẹ̀ṣẹ̀ kan tó tóbi jù nínú ayé yìí tí Ọlọ́run ò lè gba ènìyàn là. Kò sí ẹ̀ṣẹ̀ kan tó tóbi jù nínú ayé yìí tí Ọlọ́run ò lè dáríjì ènìyàn. Olúwa yóò dáríjì ọ́.
Àmín.
Yóò sì gbà ọ́ là.
Àmín.
Arákùnrin, àṣírí dídi ńlá ó wà lọ́wọ́ Ọlọ́run. Tó o bá ti súnmọ́ Ọlọ́run, ìwọ náà ó di ńlá. Má ṣe lọ́wọ́ sí ohunkóhun tàbí sí ìṣe tí ó gbà ọ́ kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti bẹ̀rù rẹ, kí n sì ṣiṣẹ́ rẹ pẹ̀lú tọkàntọkàn, kí o sì jẹ́ kí ẹ̀mí rẹ tọ́ mi sí ọ̀nà ìgbéga tòótọ́ nínú Kristi Jésù Olúwa wa. Àmín.
Bí o ti ń jáde lọ lónìí, mo gbàdúrà fún ọ, bó ti nígbàgbọ́ nínú agbára Ọlọ́run, Olúwa yóò sọ ọ́ di ńlá.
Àmín.
Iṣẹ́ kékeré tó bẹ̀rẹ̀ yìí, Olúwa yóò sọ ọ́ di ńlá mọ́ ọ lọ́wọ́.
Àmín Jésù.
Èrò àti àbá àti àfojúsùn tó ní tó dàbó kéré lójú rẹ, Olúwa yóò sọ ọ́ di ńlá.
Àmín.
Gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, kó o sì gbàgbọ́ nínú Ọlọ́run. Mo sì mọ̀ dájú, Olúwa yóò sọ ọ́ di ńlá torí pé ó ní ẹ̀rí ayọ̀, àlàáfíà fún ọ.